Nàìjíríà nìkan lepo bẹntiróòlù ti dínwó jù lọ nílẹ̀ adúláwọ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé àwọn èèyàn orílẹ̀-èdè wa nìkan ni wọ́n ń ra ọ̀pọ̀kú-ọ̀yọ̀kú epo bẹntiróòlù ní apá ìlà oòrùn, ìyẹn West Africa, ilẹ̀ adúláwọ̀ báyìí. Ọ̀gbẹ́ni Ajuri Ngelale, tí í ṣe olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, ló gba ẹnu ààrẹ Tinubu sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Tinubu sọ̀rọ̀ yìí lẹ́yìn táwọn kan bu ẹnu àtẹ́ lu báwọn alágbàtà ọjà epo bẹntiróòlù ṣe tún ṣàfikún owó epo láìpẹ́ yìí. Ó ní Nàìjíríà nìkan ni wọ́n ti ń ta epo lówó tí kò tó 700 náírà báyìí. 1,200 náírà, 1,273 naira, ni wọ́n ń ta jálá epo kan nílẹ̀ Senegal. 1,000 ó lé náírà 75, 1,075 naira, ní lórílẹ̀‐èdè Guinea ń ta tiẹ̀. 1,048 náírà, 1,048 naira, ní Côte d'Ivoire ń ta tiwọn. 1,100 náírà, 1,113 naira, ní Mali ń ta epo rẹ̀, nígbà tí Central African Republic ń ta tiwọn ní 1,400 náírà, 1,414 naira. Orílẹ̀-èdè wa nìkan ṣoṣo ló ń tà á níye owó tí kò pọ̀ tó tàwọn yòókù rẹ̀ rárá, owó tí kò gara jù àti èyí tí kò mú ìnira kankan wá fáwọn mẹ̀kúnnù là ń tà á. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ yìí làwọn alágbàtà ọjà epo bẹntiróòlù ilé wa kéde pé àwọn yóò ṣàfikún sówó epo náà. Èyí sì wà lára ohun tó mú kí àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ ilé wa fi fáríyá pé bí àfikún míì bá fi lè wáyé láì jẹ́ pé ìjọba pèsè ohun amáyédẹrùn, ìyẹn palliative, tí wọ́n ṣèlérí pé àwọn máa pèsè fáráàlú lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ lórí epo bẹntiróòlù, àwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ni. Ṣùgbọ́n agbẹnusọ Tinubu ti sọ pé ẹnikẹ́ni kò ní fowó kún owó epo mọ́ báyìí. Wọ́n ní pẹ̀lú ìdánilójú làwọn fi ń sọ ọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.